Lò ó ṣe pàtàkì pọ̀ nínú àwọn wáàsí èyí tá à ń bá ń gbọ́, yálà ẹni tí ń wí ni àbí rẹ̀ tó ṣe wípé Ọlọ́run ní kọ́ láǹfààní láti máa gbọ́ ìwà tó burú pátápátá ó ní wá kéta yìí ńlọ́jẹ́. Ìmáa da àárín orílẹ̀-èdè ìlú tí ń tòrò, ìmáa jẹ́ ọ́ dàrú ni. Ìbàlẹ̀ ọkàn kìí jẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin ìlú. Ìlú tí kèéta tí bá wà, irú ìlú báwọn kò lè gbèrú, kò lè dàgbàsókè sí i. Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n kọ́kọ́ dá lórí sámà ó ní ìwà kèéta, kèéta ń ló bí. Ẹni tó kọ́kọ́ dá ẹ̀ṣẹ̀ ọ̀hún òun náà ní Ibilis, látàrí pé Ọlọ́run pàtàkì bàbá wa anabi Adam aleyhi salatu wa salam. Ìmà èyí tí ò fi mọ àwọn màláìkà, Ọlọ́run ọba fi mà á, ó lékè ó borí àwọn màláìkà níbi ìdánwò èyí tí a jọ ṣe. Eléyìí ló wá fa inúnibíni, eléyìí ló fa kí àṣetán Ibilis kó máa lépa bàbá káàkiri, ó sì lépa rẹ̀ lépa rẹ̀ lépa rẹ̀, àfìgbà torí wípé òun jẹ́ okùnfà ntí ànábì Adam àti màmá wa Hawa tí wọ́n fi jáde kó ń lọ gba àlùjánnà onídẹ̀ra. Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n kọ́kọ́ dá lórí ilé Ọlọ́run, kéèta iná ló bí. Ìyẹn ni pé ń tó ṣẹlẹ̀ láàrin Kọ́bílà àti Hábílà, kéèta yìí ń ló bí ìwà ìpànìyàn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ ṣẹlẹ̀ lórí ilẹ̀ Ọlọ́run. Ẹ dákun, ìwà kéèta, ọmọ èkìtà bá rí wípé ìwà yìí ó fẹ́ máa bẹ lọ́ọ̀rẹ̀ láti kékeré, ẹ dákun, kékeré láti pé tan àrókò kó tó di pé yọ́ dàgbà tí apá ò ní ká mọ́. Ìwà yìí ìwà tó burú jáì ni, ìwà àwọn Yahudi ni, ìwà àwọn ọ̀tá ìsìn Islam ó ní ìwà yìí ńlọ́jẹ́. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ń sọ nípa àwọn Yahudi, nípa àìnífẹ̀ẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sàábẹ̀ rẹ̀ ni, àtàwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Islam yòókù ni. Ọlọ́run ọba ń sọ nípa àwọn Yahudi ìyẹn nínú Suratul Baqara àyà 109 níbẹ̀. Wadda kathiru min ahlil kitab law yaruddunakum min ba'di imanikum kuffara hasadan min indi anfusihim min ba'di ma tabayyana lahumul haqq. Ọlọ́run ní ìfẹ́ ẹnu àwọn Yahudi ni, ní táwọn Yahudi ní tí ń wá, ohun tí ń lépa ni pé bó o lẹ́yìn gangan ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn Islam, bó o lẹ́sẹ̀ yí padà, bó o lẹ́sẹ̀ kúò lórí ìgbọ́lọ́wọ́n bá gbọ́ tẹ́yìn ní ó di kèfèrí. Kò sí ní tọ́fà tí wọ́n fi ń wá ìdá kọ́sẹ̀lẹ̀ sí ju pé hasadan min indi anfusihim, kéèta ìwà abú yìí tí ń bẹ nínú gbáyà wọn ńlọ́fà min ba'di ma tabayyana lahumul haqq, lẹ́yìn tí ẹ ti mọ̀ pé Anabi wa Muhammad anabi òdodo ni, ní tó mú wá ọ̀rọ̀ òdodo ni, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n wá bó lẹ́lẹ́sìn Islam, bó ni wọ́n ṣe di kèfèrí bíi tiwọn. Nínú àyà míì ìyẹn nínú Suratul Nisa àyà 54, Allah subhanahu wa ta'ala ó tún sọ ń bẹ̀ wípé am yahsuduna an-nas ala ma atahumullahu min fadli. Kí ló ti ń kórìíra àwọn èèyàn, kí ló fa inú níbí ni èyí tí a ń ṣe ìyẹn fún Anabi wa Muhammad àti fáwọn mùsùlùmí lórí ọlá èyí tó lọ́wọ́ bá tó ṣe fún wa. Ọlọ́run ní kékeré leléyìí, kìí sànẹ́bì nìkan la ọkọ̀ sóore irú eléyìí fún. Faqad atayna ala Ibrahim al-kitab. Anabi Ibrahim irú oore tọ́jọ́ báyìí àti sẹ́fò náà rí síwájú àti ṣe lánàá bí Ọlọ́run. Wal hikma, àfúnlọ́gbọ́n àfúnlóye. Wa ataynahum mulkan azima, èyí tó pọ̀ nóore, èyí tó pọ̀ nọ́lá Ọlọ́run la ṣe fún wọn. Ó sì á jẹ́ tó ṣe wípé ẹ wá ń bínú Ànábì wa Muhammad sórí oore èyí tọ́lọ́run ọba tó ṣe fún un. Nínú hadith oríṣiríṣi ọ̀rọ̀ ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àgbà wá látọ̀dọ̀ rẹ̀, léyìí tó ṣe wípé ó fi ń ṣe ìlọ́ọ̀kì fún wa kó ń bi ìwà burúkú ètí ọ̀dà yìí. Nínú hadith tí Imam Tirmidhi tí wọ́n gbà wá, hadith yìí ẹgẹ́ bá a ṣe rí nínú tírà Jamiul Husul, wọ́n ní pé hadith yìí hadith tó dáa gbáà ni, yẹn ni pé hadithun hasan. Ó tún láwọn hadith míì tí tún jẹ́rìí gbé. Zubair ibn Awam òun lẹ́ni tó gba hadith wa. Òjíṣẹ́ Ọlọ́hun Ọba sallallahu alayhi wa sallam sọ ń bẹ̀ wípé dabba ilaykum da'ul umam. Ànábì ní àrùn burúkú, àrùn tí ò da, Èyí tó ṣẹlẹ̀ sáwọn ẹni iwájú tí wọ́n fi jẹ́yàn mọ́ tọ́lọ́ ń fi pa wọ́n run. Àrùn tá a wí yìí dabba ilaykum, ó ti rá kò, ó ti rá dọ́dọ̀ yín, ó ti gbilẹ̀ láàrin tìyín náà. Kí wọ́n á níwà náà alhasadu, kèéta, ìlara, ká má fẹ́ rí ọmọnìkejì lójú, ká má fẹ́ kọ́lọ́wọ́n ọba kó sóore fọmọnìkejì tàbí oore tọ́lọ́wọ́n ọba ṣe fún kọ́lọ́wọ́n ọba gbà á lọ́wọ́ rẹ̀, torí pé ń tà á jù ọ lọ, ọwọ́ à ń bínú rẹ̀, torí kọ́lọ́wọ́n ọba ní kádùá rẹ̀ kọ́ máa gbà, ọwọ́ à ń bínú rẹ̀, kí ló ń bínú rẹ̀ sí? Òjíṣẹ́ lọ́wọ́n ọba sọ pé àní àrùn burúkú yìí ó ti rá dọ́dọ̀ yín, ó ti gbilẹ̀ láàrin yín tẹ́ jẹ́ mùsùlùmí gan. Kí wọ́n á lárùn náà alhassadu walbagda, kèéta àti wà kórìíra ọmọnìkejì. Ànábì ní ẹgbọ́ o, hiya alhaliqa, àrùn tí mò ń sọ nípa rẹ̀ yìí, tí wọ́n bá ní abẹ́ ẹ̀fárí o, abẹ́ ẹ̀fárí gan bíléèdì nú o, ṣùgbọ́n la aqulu tahliku sha'ra, kìí sábẹ́ ẹ̀fárí bíléèdì tí máa ń fa orí o, walakin tahliku dín, ṣùgbọ́n yìí máa pa ẹ̀sìn, yìí máa pa ẹ̀sìn rán ni. Oore ẹ̀san tó yẹ kó rí lórí àwọn iṣẹ́ rẹ̀ èyí tó gbà, tó bá ti jẹ́ oníkèéta tó ń bínú ọmọnìkejì, tó wá oore fọmọnìkejì rẹ̀, gbogbo ládàá tó yẹ kó rí gbà, gbogbo ẹ̀ pátápátá òun ló ti ń bì dànù. Hadithi míì látọ̀dọ̀ Abu Hurairah kọ́lọ̀mbá ni yọ́nú sí i, òjíṣẹ́ Ọlọ́run bá ń sọ ń bẹ̀ wípé wala tahasadu, ẹ má ṣe máa ṣe kèéta ara yín má, má bínú ọmọnìkejì rẹ má, ẹ má kọ̀yìn síra yín má, wa kunu ibadallahi ikhwana. Ṣùgbọ́n dípò eléyìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ọmọ ìyá kan náà níyìn, ẹ ṣera yín bí òṣùṣù ọwọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹrúsìn Ọlọ́run. Mélòó la fẹ́ kà nínú àwọn àhàdíìsì èyí tí ànábì fi ń wá wa nísọ̀ra kó n bí wà tí ọ̀dà yìí. Tábà tún lọ sọ́dọ̀ àwọn sọ̀hábà ridwanullahi alayhim, oríṣiríṣi ọ̀rọ̀ látún rí gbà látọ̀dọ̀ wọn. Ìkànnì àwọn sọ̀hábà Muawiya ọlọ́mùbá ni yọ́nú sí i, ó ní kullu nnasi aqdiru ala ridahu illa hasida ni'ma. Gbogbo èèyàn pátápátá tí bá ń bínú mi, mo mọ ọ̀nà, mo mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí mo léwu tí ń fìdí ẹni tó ṣe pé yóò máa yọ́nú sí mi. Àyàfẹ́ nìkan ṣoṣo òun náà ló ní kéta, fa innahu la yuridi illa zawalaha. Kò sí nǹkan kan tó lè ṣe tó lè ṣe fún tó lè tọ́ lọ́rùn. Oore tí ń bẹ lọ́wọ́ rẹ bí ó ṣe bọ́ ní ti ń wánu. Ọmọ rẹ tí ń ma kí ó ti mọ̀wé òun, bó ni ó ṣe yí padà tó náà dákú ẹ̀tẹ̀ bíi tàwọn ọmọ rẹ̀. Tàbí bó lọpọlọ torí àwọn ọmọ tiẹ̀ tó ma kí ó tó mọ̀wé òun, bó ni ó ṣe fò jáde tí ó bọ̀ sínú orí tàwọn ọmọ rẹ̀ ní ti máa wánu. Àfàwà Muawiya kọlọ̀mbá ni yọ́nú sí wọn, wọ́n ní walidhalika kílà, wọ́n ní ìdí nítorí jẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀, wọ́n sọ pé kullul adawati qad turja imatatuha illa adawata man adaka ala hasadin. Yẹn ní kí o gbé èèyàn pátápátá tí bá ń bọ́ sọ̀tá, ọ̀tá ó ṣeé ṣe kó parí, ìjà tí ń bẹ láàrin wa àti ẹ̀ ó ṣeé ṣe sí kíjà kó parí pátá, illa adawata man adaka ala hasad. Àfẹnutọ́ bá jẹ́ pé inú níbí ni kèéta oore tí ń bẹ lọ́ọ̀rẹ́ ẹni ń bí iná irú ẹni báwọn, òun kèéta ẹ̀dá kò sí ní tó lè ṣe tó fi lè yọnu. Oríṣiríṣi ọ̀rọ̀ míì ń ló tún wá lọ́dọ̀ àwọn àáfàá wa Hasan Basri ó ní táwọn náà wí. Ẹ̀ ń bá wá jẹ́ oníkèéta, ó fura mọ́ pé ẹnìkan ó ń ṣe kèéta rẹ̀, inú rẹ̀ kèé dùn sáwọn oore ètí ń ṣe ìtọ́lọ́wọ́n ọba tó ṣe fún ọ. Ìwọ dálé kí ó lẹ̀, òun náà dálé kí ó lẹ̀. Ilé kí ó tiẹ̀ Ọlọ́run kádàrá kọ́ máa kún, ilé kí ó tiẹ̀ ó ń jọrọ. Oríṣiríṣi àṣà sí oríṣiríṣi oríṣiríṣi oògùn burúkú òní ọmọ ṣe lórí ilé kí ó rẹ bí ó ṣe jọrọ. Bó o láṣẹ wá bọ́ kúò lọ́wọ́ àwọn oníkèéta ẹ̀dá. Àfa Ibn al-Qayyim kọ́lọ́mbà nìkẹ́ wọn, wọ́n la àwọn ọ̀nà bíi mẹ́wàá kan wọ́n là á lẹ̀ léyìí tó ṣe wípé a fi bọ́ fòǹbi oníkèéta àti kèéta rẹ̀ gángan. Ìkíní bẹ̀ ni pé àtàwùdù billah, má jẹ́ kẹ́nu rẹ má jẹ́ òtútù gbogbo ìgbà pátá òní ọmọ ṣekúlẹ̀ a'udhu bi rabbil falak wa min sharri hasidin idha hasad. Fíra rẹ sábẹ́ ààbò àti ìsọ Ọlọ́run, yẹn ni pé máa sádi Ọlọ́run fòǹbi aburú àwọn oníkèéta ẹ̀dá. Nǹkan lẹ́ẹ̀kejì tó ṣe taqwallah, ìbẹ̀rù Ọlọ́run ọ̀dọ́wọ́ tiwọ́ gángan. Bó ló ṣe bẹ̀rù Ọlọ́run ọba òní wípé hifzuhu inda amri wa nahyihi, ó máa sọ Ọlọ́run ọba rẹ níbi àwọn àṣẹ tó bá pọ̀, ntọ́lọ́mbá ní o ṣe máa ṣe, ntọ́lọ́mbá ní o jìnnà sí jìnnà sí. Ètò wa le jù ń bẹ̀ lára ètò le jù ń bẹ̀, ọ wàá ṣe ìfaradà, ó sì sùúrù. Ó máa rí Ó máa ṣe bí ẹni pé ò rí, ó máa gbọ́, ó máa ṣe bí ẹni pé ò gbọ́. Kò sí ń tọ́ ká oníkèéta la bíi kó o fi ṣíṣe, bíi kó o fi rírí ṣaláì rí, kó o fi gbọ́, kó o fi ṣaláì gbọ́. Ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n ó ní isbir ala kaidil hasu dífá iná sọ́búrákà kọ́ tí lóho. Ẹni tí bá ń bínú rẹ, ìwọ ṣe sùúrù, ṣe faradà, torí pé ìfaradà rẹ tó ń bá ń ṣeun nǹkan ní ọ̀pá, nǹkan ní ọ̀hàn léèmà. Bó ló ṣe jẹ́ fanaru taakulu ba'daha in lam tajid ma taakuluhu. Ìwọ mi pé náà máa jẹra wọn ni, bí náà ọba ti rí ní tí ó jẹ mọ́, iná ó tún máa jẹra wọn náà ni. Yẹn ni wípé òun láti ṣe faradà, òun láti ṣe faradà. Nínú àwọn ọ̀nà tí ó tún gbà tó fi jàjàbọ́ kúrò lọ́wọ́ oníkẹta, èyí ò lè lára pọ̀, al-ihsanu ilayhi, ọmọ wa ṣe dáadáa sí i. Gbogbo bàtí bá ti ń bínú rẹ, ìwọ máa ṣe dáadáa sí i. Gbogbo bàtí bá ti ń lépa rẹ, ìwọ máa ṣe dáadáa sí i. Ọlọ́run ọba ò ní yẹ̀ kò ní gbò lẹ́yìn tí ó máa dáàbò bò ọ́, apá rẹ̀ kò sì ní lè ká ọ. Lára tó tún lè ṣe bákan náà, ó ní gbẹ̀kẹ̀lé tó kún nínú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọ̀wé ìta lè kà nínú rẹ̀ nu. Ọ̀wárí wọ̀tọ́ ọjọ́ ń kẹta, àwọn tí wọn náà tó ṣe tó fi mórí bọ́ kó ń bi kẹta tó fi ní bínú ọmọnìkejì. Ìkíní bẹ̀ ni wípé lọ lẹ́kọ̀ọ́ nípa al-imanu bil-qadar, lọ lẹ́kọ̀ọ́ nípa ìnígbàgbọ́ nínú kádàrá Ọlọ́run. Báyìí pé gbogbo ntọ́ bá ń ṣẹlẹ̀ sẹ́dá, ó ti wà nínú àkọọ́lẹ̀ pé lásìkò báyìí, lámarin báyìí, yóò jẹ báyìí, yóò jẹ báyìí, tí ó sì gbọdọ̀ má jẹ torí pé ó ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run. Ìwọ tó bá wá ń bínú ọpọlọ ọba sóore fọmọnìkejì tó wá ń bínú rẹ̀, kìí sẹ́ni ló ń bínú o, Ọlọ́run gangan lọ́ba tó ṣe wípé ò ń bínú rẹ̀. Ntọ́ ń sọ fọlọ́ ni wípé òpin dáa, ẹ̀ ń tó sóore fún yìí kò lẹ́tọ̀ọ́ sí kó sóore fún un. Ló fi jẹ́ pé kan náà àwọn ọ̀jọ̀gbọ́n òun náà ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé yá hasidan li ala ni'mati atadri ala man asa'ata li adab. Rẹ tó ń bínú mi lórí kọ́lọ́wọ́n ọba ó sóore fún mi, lórí ìdẹ̀ra èyí tọ́lọ́wọ́n ọba tó ṣe fún mi. Atadri ala man asa'ata li adab, ǹjẹ́ ọmọ ẹni tó ń wúwọ̀ òmùgọ̀ síbí? Kìí ṣèmi asa'ata ala Allahi fi hukmihi li'annaka lam tarda li ma Wahab. Ọlọ́run ló ń fi, Ọlọ́run ló ń wà pálapàla, Ọlọ́run ló ń wù sí, torí wípé ìdájọ́ Ọlọ́run kò tí Ọlọ́run nu, ọ yọ́nú sí ọrẹ èyí tọ́lọ́run ọba tó ta mí. Tọ́ba wá rí bẹ́ẹ̀, fa akhzaka rabbi bi anzadani wasadda alayka wujuha Talabi. Ọlọ́run wà dójú tì ọ́, Ọlọ́run bọ́ yẹpẹrẹ rẹ, kò ní jẹ́ ọjẹ́ nǹkan kan látàrí wípé záàdà ní gbogbo tó bá ti ń lépa mi, tó ń bínú mi, bẹ́ẹ̀ lóore tèmi yóò tún máa lékún sí i. Gbogbo àwọn ọ̀nà tó yẹ kí wọn náà kọ́ máa jẹ́ ọ̀nà àbáyọ fún ọ, Ọlọ́run yóò máa di mọ́ ò ní rọ́nà àbáyọ nínú ìgbésí ayé rẹ. Torí kíni? Torí kò ń bínú mi, ọ̀fẹ́ kí n rí gbégbà. Yẹn ni wípé ìrẹ́tọ́ jí oníkèéta tó ń bínú sọmọnìkejì rẹ, rántí pé kìí sẹ́ni ló ń bínú, Ọlọ́run gangan ló ń bínú sí wípé Ọlọ́run ò pín dá, Ọlọ́run ò tó bó sì yẹ kó tó. Lára ẹ̀ náà bákan náà, ìrẹ́tọ́ jẹ́ oníkèéta tó ń bínú ọmọnìkejì rẹ, ìwọ náà máa dúpẹ́ fọlọ́run ọba. Bí wọ́n bá tiẹ̀ ń wò pé ẹnìkan ga jù ọ́ lọ tí wọ́n ń nàgà wò, àwọn kan náà tún ń bẹ́ ń sàlẹ̀ tó ṣe wípé àwọn náà tún ń wò wọ́n náà bí ẹni tó ṣe wípé Ọlọ́run tún ní kọ́wọ́ rẹ kó tún yọ gbọgbọ láàrin àwùjọ. Máa wá fi léyìn náà máa fi dúpẹ́ fọlọ́run ọba. Bọ́ọ̀bà wá jáwọ́ níbẹ̀, àwọn tí ń bọ̀ yìí òní ó máa ṣẹlẹ̀ sí ọ. Ìkíní bẹ̀ ni pé hasaratu nafsi, oníkẹta gbogbo ìgbà kọ́tá ọkàn rẹ̀ ò ní balẹ̀. Oníkẹta gbogbo ìgbà kọ́tá àbámọ̀ ni, gbogbo ìgbà pátápátá ńlá àárẹ̀ oníranran òní yóò máa ṣẹlẹ̀ sí lágọ̀ọ́ ara. Oníkẹta ìnìkìfáàdù ó máa bá nínú òpó, yẹn ni pé kò ní jẹ́ra wájú, ẹni ẹ̀yìn òní ó máa jẹ́ títí láéláé. Oníkẹta ẹ̀dá maktu nas, àwọn èèyàn máa bínú sí, ó ní rẹ́nì kankan tí ó nífẹ̀ẹ́ rẹ nínú gbogbo ẹ̀dá tọ́lọ́wọ́n bá tó dá pátápátá. Lára ẹ̀ náà tó ni pé gbogbo àwọn iṣẹ́ rẹ tó ń bá ń ṣe pátá, kèéta tó ń ṣeun yóò máa jẹ ẹ̀san tó yẹ kó o rí níbẹ̀ ni. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam sọ pé iyyakum wal hasad, ẹ ṣọ́ra fún kẹta, má bínú ọmọnìkejì rẹ, torí pé ìbínú ọmọnìkejì ìmọ̀ jẹsẹ́ rí ẹ̀dá ni, kama ta'kulu an-narul hatab, gẹ́gẹ́ bí iná bí ṣe máa ń jẹ igi ìsẹ́pẹ́. À ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, bó o ṣe dá wa lẹ́dàá tó pé yìí, bó o ṣe dá wa tá a dá lẹ́dàá, dákun Ọlọ́run, ìwà tó dáa Ọlọ́run fi ṣọ̀ṣọ́ fún wa sí alọ́mọ àlùjánnà, má ṣe wá ní.